Mo ti ń rọ̀bà nílẹ̀ Yorùbá.
Adéyẹmí yàtọ̀ nínú gbogbo ọba, ọba tó jẹ́ tìlú tó tí gbogbo kan lọ dédé.
Mo ti ń rọ̀bà, mo ti ń rọ̀bà nílẹ̀ Yorùbá.
Adéyẹmí yàtọ̀ nínú gbogbo ọba, ọba tó jẹ́ tìlú tó tí gbogbo kan lọ dédé.
Ọba Làkàndá.
Adéyẹmí làgbà nínú gbogbo ọba, ẹ jọ̀wọ́ ẹ má jiyàn, ojúlówó ọmọ Odùduwà ni.
Ọba Làkàndá.
Adéyẹmí làgbà nínú gbogbo ọba, ẹ jọ̀wọ́ ẹ má jiyàn, ojúlówó ọmọ Odùduwà ni.
Àtàndá Aláàfin.
Ojúlówó ọmọ Odùduwà ni.
Ọmọ kú bàbá yèyé.
Ojúlówó ọmọ Odùduwà ni.
Ẹ̀yin lọ́mọ ikú tí kú ò ní lè pa, ẹ̀yin lọ́mọ àrùn tárùn ò ní lè gbédè mọ́. Àtàndá Aláàfin, àní kí ẹ pẹ́ láyé.
Ẹ̀yin lọ́mọ ikú tí kú onílé pa, ẹ̀yin lọ́mọ àrùn tárùn onílé gbẹ́dẹ̀ mọ́. Àtàndá Aláàfin, àní kí ẹ pẹ́ láyé.
Erin ló ní gbó, ẹfọ̀n ló lọ́dàn, ọ̀kín lọ lọ́jà, gbogbo ẹyẹ gbogbo ayé ló mọ̀ bẹ́ẹ̀. Kábíyèsí Àtàndá Ọláìwọlá Adéyẹmí ọmọ Ìbírónkẹ́, àfijú ọba aládé tí lo góòlù. Ẹgbọ́n náà o, kí ló dé tí wọ́n ń pe ikú yèyé láláṣẹ ìkejì òrìṣà? Ẹ padà òde aṣọ ni òòṣà gangan làtàndá, irúmọlẹ̀ tí gbogbo Yorùbá ń fòbí kàn. Ẹ má bu, ẹ ò gbọ́dọ̀ sá, kẹ́nikẹ́ni ó má sọ̀rọ̀ rẹ̀ lẹ́yìn. Tẹ́ ẹ bá bu lóko yóò gbọ̀n lé abetí ìlú kára bí ajere làtàndá, ọmọ àjẹ́ tí rajà tí béèrè. Ọláyíwọlá Àtàndá, bàbá ó ti dọdún bá kú. Adéyẹmí ló bá kú sọ̀rẹ́ ìmùlẹ̀, ó gba gbóngbó lọ́wọ́ ikú, ó fún kú lẹ́yìn pẹ́ẹ́pẹ́yẹ jẹ. Àtàndá dọdún bá kú, ó tún kú mọ́, kókókó lára ọ̀tá le, tó bá kọ̀la akọ̀la. Bàbá, a ò ní gbọ́ kú ẹ̀dán, a kì í gbọ́ kú ilẹ̀ àfẹ̀wọ̀ òrìṣà. Kábíyèsí Àtàndá, mo ké pẹ̀ forí adé, èmi ò ní lékún ẹjọ́ nílé ọba nílé ọ̀sọ́run. Ọláìwọlá Abíọ́lá, èmi ò ní fasọ pé ń pèròpọ̀ ọba, ó dàṣẹ́ ń tèdùmọ̀rè. Ẹ bá mi tọ́jú bàbá mi, Ọ̀ṣọ̀run àgbà oyè, aṣíwájú Ọ̀yọ́mèsì lọ́yọ̀ọ́ Aláàfin. Kòjọ̀tá kọ̀jọ̀ rẹ̀, ẹ má gbòbì fọ́sọ̀run, bàbá ò ní í jẹ. Alhaji Yusuf Ayọ̀ọ́lá, ọmọ bàtẹ̀, ọmọ bámọye, ọmọ ajókòó lówù mọ́ràn, ó fẹ̀sọ̀ ẹ̀sọ̀ mówó rè díẹ̀. Ó nígbà tó lówù ọjà tó lówù òbínú, ẹgbọ́n náà kí n lọ́kọ olówó ó ṣe. Ọláyínká wà, the prime minister tó di ikú bàbá yèyé, àárín ẹ̀yìn àtàláàfin ò ní bàjẹ́, ó dàṣẹ́ ń tèdùmọ̀rè. Gbogbo ọmọ ìpínlẹ̀ Ọ̀yọ́, ẹ sowọ́pọ̀ pẹ̀lú ọba Adéyẹmí tí ń jẹ́ Lámídì.
Ọba Làkàndá.
Adéyẹmí làgbà nínú gbogbo ọba, ẹ jọ̀wọ́ ẹ má jiyàn, ojúlówó ọmọ Odùduwà ni.
Àtàndá Aláàfin.
Ojúlówó ọmọ Odùduwà ni.
Bàmí kú bàbá yèyé.
Ojúlówó ọmọ Odùduwà ni.
Ẹ̀yin lọ́mọ ikú tí kú ò ní lè pa, ẹ̀yin lọ́mọ àrùn kárùn ò ní lè gbédè mọ́. Àtàndá Aláàfin, àní kí ẹ pẹ́ láyé.
Ẹ̀yin lọ́mọ ikú tí kú onílé pa, ẹ̀yin lọ́mọ àrùn tárùn onílé gbédè mọ́. Àtàndá Aláàfin, àní kí ẹ pẹ́ láyé.
Àtàndá Aláàfin,
Àní kí ẹ pẹ́ láyé.
Bàmí kú bàbá yèyé.
Àní kí ẹ pẹ́ láyé.
Bàmí kú bàbá yèyé o.
Àní kí ẹ pẹ́ láyé.
Bàbá títa kan fàdé.